Internal democracy after massive APC victory. ICPC says court order prevented ADC leaders from meeting El Rufai. Foreign scene, Marco Rubio invites Narendra Modi to White House after India talks. Good evening and welcome to Weekend Express on Adamimogo 93.1 FM Lagos. A blend of national, local, political, international sports and entertainment news. I am Ayo Adekeye, and now the news in detail. We begin with politics, where President Bola Tinubu recorded a landslide victory in the All Progressives Congress presidential primary elections held in Lagos. Speaking to the press after casting his vote, Tinubu described the primaries as a demonstration of internal democracy and grassroots participation.
I'm very satisfied, very, very satisfied that these governors, they've done well in their various states. Far from the world congresses to local government congresses to the delegate accreditation, validation, members register, and certification of the electoral process. It has been on very well.
The president also noted that the freedom of choice remains an important part of democracy that must be preserved.
Demonstration of internal democracy, and it has been going very well according to plan. This is politics, grassroots politics, where every member of the party has a right to participate and be involved to ensure that we have an internal democracy and it's peaceful and well organized.
At the end of the exercise, the World Returning Officer Martha Duku announced that Tinubu secured 4,966 votes out of 5,163 accredited voters in the World L2 in Etiosa local government, a decisive victory at the poll. Similarly, the African Action Congress, AAC, conducted its primaries and presented 20 candidates for various positions ahead of the 2027 general elections after consensus. Presenting the list, the party's election and screening committee chairman, Ayoyinka Oni, said the candidates were nominated in various wards unopposed and have gone through thorough screening to verify their eligibility for the election.
And having done that, I screened them thoroughly. They have made the list of the aspirants that I presented. With me is the decision from the wards, local government and the state to nominate the following candidates of these aspirants that contested unopposed.
Sholu Oluwadamilola from Ikorodu local government led the 19 other candidates as the party's Lagos State governorship flag bearer. The party charged the candidates to remain in the party after clinching victory in the 2027 elections, warning that any attempt to defect to other party will be met with stiff consequences. Elsewhere, the Independent Corrupt Practices and Other Related Offences Commission, ICPC, has explained why the leadership of the African Democratic Congress, ADC, cannot see Malam Nasir El-Rufai. Recall that the ADC on Friday accused ICPC of blocking access to El-Rufai after senior leaders of the party were denied access to him at the commission's headquarters in Abuja. However, ICPC spokesperson Oko Ode said ADC's claims were false and misleading, as access denial was in accordance with an existing court order. Ode explained that the court only granted access to family, doctors and counsel, insisting that the court's ruling remains until otherwise. And now back home, Lagos State Waterways Authority has confiscated 120 damaged life jackets from boat operators during a compliance inspection exercise. LASWA disclosed that the exercise focused mainly on the seaworthiness of boats and compliance with life jacket safety requirements. The inspection covered several terminals and jetties, including Ipakodo, Bayeku, Ijede, Ebute Ero, Liverpool, Alex, and Coconut, among others. LASWA also warned that enforcement operations would continue across ferry terminals and jetties in the state to ensure total compliance with waterways regulations. Outside Lagos, Oyo State government has commenced payment of compensation to property owners affected by the ongoing expansion and asphaltic reconstruction of the Ojo Akinyele Road in Ibadan. Commissioner for Lands, Housing and Urban Development Williams Akinfunmilayo disclosed this during an interactive session with affected property owners and the payment exercise. In a statement today, the Commissioner for Information and Orientation, Dotun Oyelade, said the compensation process followed government approval to ensure that no resident is unfairly treated in the course of development projects. The government said the exercise was part of efforts to balance infrastructure development with fairness to residents impacted by the project. On the foreign scene, U.S. Secretary of State Marco Rubio has invited Indian Prime Minister Narendra Modi to visit the White House after constructive discussions in India. U.S. Ambassador to India Sergio Gor said Rubio extended an invite on behalf of President Donald Trump for the Prime Minister Modi to visit the White House in the near future. According to him, both sides had a productive discussion on ways to deepen U.S.-India cooperation across security, trade and critical technologies. On his last day in India, Rubio will hold talks with his counterpart from the Quad grouping, which includes India, US, Japan and Australia, a counterweight to China's growing economic and military might. And finally to sports, where Alexander Usyk returns to the ring tonight for a spectacle fight with Dutch kickboxer King Rico Verhoeven at the Pyramids of Giza. While Usyk is technically defending all three of his WBA, WBC and IBF belts, Verhoeven is only eligible to win one of them in what is just his second professional bout. Rico enters the ring having retired from kickboxing as Glory Heavyweight Champion with a 49-8 record, unbeaten in his last 22 appearances. However, his opponents defeated all three of Daniel Dubois, Tyson Fury, and Anthony Joshua twice in the last years, and tonight marks his first time facing a non-British opponent in almost 7 years. As we conclude Weekend Express on Adamimogo 93.1 FM this evening, here's a recap of the biggest stories. I told you President Bola Tinubu recorded a landslide victory in the All Progressives Congress presidential primary elections held at Ward L2 in Eti-Osa local government. So in the news, the Independent Corrupt Practices and Other Related Offences Commission ICPC has explained why the leadership of the African Democratic Congress cannot see Malam Nasir El-Rufai. Finally, it was in the news that U.S. Secretary of State Marco Rubio has invited Indian Prime Minister Narendra Modi to visit the White House after constructive discussion in India. That's Weekend Express. On behalf of the production team, I'm Ayo Adekeye saying thank you for listening. Have a good evening.
Omo, see white native wey I sow yesterday. Which kind rubbish be this? When this Nigeria wan good? See as road don scatter, all my wire don turn brown. God abeg.
You vote last election? You vote?
Vote asap. You know as I dey be now, you know street, normal normal time no dey now, vote asap. Shey country dey improve?
Kai, if I no vote, I no get power. Your voice na your power.
Omo, no go cock yourself o. Sell your vote, you just sell your future be that, sell your birthright. How much sef? Divide am by 4 years. How much be that? Ah.
Your vote na your power. No dull. Make we choose leaders wey sabi.
Ah.
Your PVC, your future. No waste am.
No sell your vote o.
Talking about it once a month. So very valuable.
You know, it didn't stop
Ṣó ń gbọ́, ṣó ń filẹ̀, ògo tó já skískí. Adamimogo 93.1 FM Lagos.
Àdàbí mọ́tò náà lẹ́nu ti gbọ́ 93.1 FM náà lẹ́nu ti gbọ́ ìròyìn tó gbàmúṣe tí ò lẹ́jà bá kàn ó náà. Àdàbí mọ́tò náà lẹ́nu ti gbọ́.
Ẹ kúrọ̀lẹ́ o, àkótán ìròyìn la mú wá sétí gbọ̀nyìn láti ìkànnì Adamimogo 93.1 FM léyìí tá a fi kalẹ̀ sí Lekki Phase One nípínlẹ̀ Èkó. Fadékẹ́mi Bọ́lákalẹ́ lórúkọ tèmi. Ṣáájú, ẹ gbọ́ kókó inú rẹ̀. Ààrẹ Bọ́lá Tinubu gbóríyìn fún ìjọba tiwantiwa alábẹ́lé nígbà tí ẹgbẹ́ òṣèlú APC jáwé borí. Àjọ ICPC sọ pé àṣẹ ilé-ẹjọ́ ló dènà àwọn olùdarí ẹgbẹ́ òṣèlú ADC láti rí El-Rufai. Marco Rubio pe Narendra Modi wá sí White House lẹ́yìn àwọn ìjíròrò pẹ̀lú India. Ẹ gbọ́ ìròyìn ọ̀hún lẹ́kùn-ún-rẹ́rẹ́. Ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, Ààrẹ Bọ́lá Tinubu ṣe àkọsílẹ̀ ìṣẹ́gun ńlá ní ẹgbẹ́ òṣèlú All Progressives Congress (APC) nínú ìdìbò ààrẹ alábẹ́lé tó wáyé ní Ward L2 ní ìjọba ìbílẹ̀ Etí-Ọ̀sà. Nígbà tí ó ń bá àwọn oníròyìn sọ̀rọ̀ lẹ́yìn tí ó ti dìbò rẹ̀, Tinubu ṣe àpèjúwe rẹ̀ bí ìfihàn ti ìjọba tiwantiwa inú àti ìkópa ti ìpínlẹ̀. Ààrẹ náà ṣe àfihàn ìtẹ́lọ́rùn rẹ̀ nípa bí ìdìbò náà ti lọ ní gbogbo orílẹ̀-èdè. Ó ṣe àkíyèsí pé òmìnira láti ṣèpinnu jẹ́ apá kan pàtàkì ti ìjọba tiwantiwa. Ní ìparí ìdìbò náà, òṣìṣẹ́ wọ́ọ̀dù náà ìyẹn Martha Adiku kéde pé Tinubu ní àbọ̀ ìbò 5,004, ìyẹn 4,996 nínú 5,163, ìyẹn 5,163 àwọn olùdìbò tó dìbò ní agbègbè náà, tí ó sì kéde ìjáborí pàtàkì nínú ìbò náà. Báyìí, ẹgbẹ́ òṣèlú African Action Congress (AAC) ṣe ìdìbò alábẹ́lé rẹ̀ tí ó sì ṣàfihàn àwọn olùdíje 20 fún àwọn ipò oríṣiríṣi ṣáájú ìdìbò gbogbogbò tọdún 2027 lẹ́yìn ìpàdé kan. Nígbà tí ó ń gbé líìsì náà jáde, ìgbìmọ̀ ìdìbò àti ìgbìmọ̀ àyẹ̀wò ti ẹgbẹ́ náà ìyẹn Ayọ̀yínká Òní sọ pé àwọn olùdíje ni wọ́n yàn ní oríṣiríṣi àwọn ikọ̀ ìdìbò láìsí àtakò àti pé wọ́n ti ṣe àyẹ̀wò ní kíkún láti rí dájú pé wọ́n yẹ fún ìdìbò náà. Ṣólùyí Olúwadámilọ́lá Adéṣọ̀kà láti ìjọba ìbílẹ̀ Ìkòròdú ló darí àwọn olùdíje 19 mìíràn gẹ́gẹ́ bí ẹni tó ru àsíá gómìnà ìpínlẹ̀ Èkó. Ẹgbẹ́ náà rọ àwọn olùdíje láti wà nínú ẹgbẹ́ òṣèlú náà lẹ́yìn tí wọ́n bá jáwé borí nínú ìdìbò ọdún 2027 pẹ̀lú ìkìlọ̀ pé èyíkéyìí ìgbìyànjú láti lọ sí ẹgbẹ́ òṣèlú mìíràn yóò kojú ohun tí ò dáa. Àjọ tó ń rí sí àwọn ìwà ìbàjẹ́ àti àwọn ẹ̀ṣẹ̀ mìíràn tí ó jọmọ́, ìyẹn àjọ ICPC, ti ṣàlàyé ìdí tí adarí ẹgbẹ́ òṣèlú African Democratic Congress (ADC) kò lè rí Mallam Nasir El-Rufai. Tí a bá rántí, ẹgbẹ́ òṣèlú ADC ní ọjọ́ Ẹtì Friday fi ẹ̀sùn kan àjọ ICPC pé ó ṣe ìdíwọ́ láti rí El-Rufai lẹ́yìn tí wọ́n kò jẹ́ kí àwọn olùdarí àgbà ti ẹgbẹ́ náà wọlé rí ní olú iléeṣẹ́ kọmíṣánná ní ìlú Àbújá. Wàyí o, agbẹnusọ àjọ ICPC ìyẹn Oko Odeh sọ pé àwọn ẹ̀sùn ẹgbẹ́ òṣèlú ADC jẹ́ irọ́ òun èké nítorí àìjẹ́kọ́wọlé wà ní ìbámu pẹ̀lú àṣẹ ilé-ẹjọ́ tí ó wà tẹ́lẹ̀. Odeh ṣàlàyé pé àwọn ẹbí, dókítà àti agbẹjọ́rò nìkan ni ilé-ẹjọ́ fún láyè láti wọlé, tí ó sì tẹnumọ́ pé ìdájọ́ ilé-ẹjọ́ ò yípadà. Àjọ tó ń ṣàkóso ọ̀nà ojú omi ti ìpínlẹ̀ Èkó ìyẹn LASWA ti kó 120 aṣọ ààbò ojú omi ìyẹn 120 life jackets léyìí tí ó bàjẹ́ jọ, tí wọ́n sì ti gbà wọ́n kúrò ní lílò láti ọ̀dọ̀ àwọn oníṣẹ́ ọkọ̀ ojú omi lákòókò àdáṣe àyẹ̀wò ìbámu. LASWA ṣàfihàn pé àyẹ̀wò náà ní kókó dojúkọ pàtàkì lórí ìwọ̀n òkun àti àwọn ọkọ̀ ojú omi ní ìbámu pẹ̀lú àwọn ìbéèrè aṣọ ààbò ojú omi. Àyẹ̀wò náà bo ọ̀pọ̀lọpọ̀ àwọn èbúté ọkọ̀ àti àwọn ọkọ̀ ojú omi kékeré léyìí tí Ìpàkòdò, Báyẹ̀kú, Ìjẹ̀dẹ̀, Èbúté Ẹ̀rọ, Liverpool, Sábókọ́jì, Alex àti Coconut ò gbẹ́yìn nínú rẹ̀. LASWA tún kìlọ̀ pé àwọn àjọ òṣìṣẹ́ yóò tẹ̀síwájú kọjá àwọn èbúté ọkọ̀ ojú omi àti àwọn ọkọ̀ ojú omi kékeré ní ìpínlẹ̀ láti rí dájú pé wọ́n pa àwọn ìlànà ọ̀nà omi mọ́. Báyìí nípìnlẹ̀ Ọ̀yọ́, ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ti bẹ̀rẹ̀ sísanwó fún àwọn onídúkìá tí ọ̀rọ̀ kàn nípasẹ̀ ìmúgbòòròjà tí ń lọ lọ́wọ́ ní àtúnṣe asphaltic ti òpópónà Òjó ìyẹn Akínyẹlé ní ìlú Ìbàdàn. Kọmíṣánná fún àwọn ilẹ̀, ilé àti ìdàgbàsókè ìlú ìyẹn Williams Akínfúnmiláyọ̀ ṣàfihàn èyí lákòókò àpéjọ ìbáraẹnisọ̀rọ̀ pẹ̀lú àwọn onídúkìá tí ọ̀rọ̀ kàn àti aláṣẹ ìsanwó. Nínú àlàyé kan lónìí, Kọmíṣánná fún ètò ìròyìn àti àlàyé ìyẹn Dọ̀tun Oyèládé sọ pé ìlànà ìsanpadà náà tẹ̀lé ìfọwọ́sí ìjọba láti rí dájú pé kò sí olùgbé tí wọ́n ṣe àìṣedéédé sí nípa ọ̀nà àwọn iṣẹ́ ìdàgbàsókè wọ̀nyí. Ìjọba náà sọ pé ìgbésẹ̀ náà jẹ́ apá kan ìgbìyànjú láti jẹ́ kí ìdọ́gba ìdàgbàsókè amáyédẹrùn wáyé pẹ̀lú òdodo sí àwọn olùgbé tí wọ́n nípa nípa iṣẹ́ àkànṣe wọ̀nyí. Àkótán ìròyìn láti ìkànnì Adamimogo 93.1 FM kò ní jù báyìí lọ, ṣùgbọ́n kí a tó máa lọ, ẹ gbọ́ kókó inú rẹ̀ lẹ́ẹ̀kan sí i. Ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, Ààrẹ Bọ́lá Tinubu ṣe àkọsílẹ̀ ìṣẹ́gun ńlá ní ẹgbẹ́ òṣèlú All Progressives Congress (APC) nínú ìdìbò ààrẹ alábẹ́lé tí ó wáyé ní Ward L2 ní ìjọba ìbílẹ̀ Etí-Ọ̀sà. Àjọ tó ń rí sí àwọn ìwà ìbàjẹ́ àti àwọn ẹ̀ṣẹ̀ mìíràn tó jọmọ́ ìyẹn àjọ ICPC ti ṣàlàyé ìdí tí adarí ẹgbẹ́ òṣèlú African Democratic Congress (ADC) kò lè rí Mallam Nasiru El-Rufai. Marco Rubio pe Narendra Modi wá sí White House lẹ́yìn àwọn ìjíròrò pẹ̀lú India. Lórúkọ Ayọ̀ Adékẹ́yẹ tó ṣe àkójọpọ̀ ìròyìn, òun lèmi Fadékẹ́mi Bọ́lá Kalẹ́ kà sétígbọ̀ọ́ yín. Ẹ ṣeun tẹ́ ń gbọ́ ìkànnì yìí, ẹ kú kalẹ̀.
Ọ̀rẹ́ mi ò mẹ́ẹ̀dá aṣọ tó lọ́jọ́ party ẹ̀ yẹn.